Ni Alpha bàbá.
Wá síwájú mi.
Wá síwájú mi.
Wá kẹ́yìn mi.
Ìwọ ni Omega Ọlọ́run.
Wá síwájú mi.
Wá síwájú mi. Yeah.
Wá kẹ́yìn mi.
Ìwọ ni Alpha bàbá.
Wá síwájú mi. Jésù.
Yeah.
Wá kẹ́yìn mi.
Explosive teaching and powerful prayer combined.
Live with Pastor Sam Adeosun.
Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún òpin ọdún yìí. A yìn orúkọ yín torí pé ẹ ṣé, nítorí pé àánú yín dúró láéláé. Àfọpẹ́fìyìn fún orúkọ yín nítorí pé ọwọ́ agbára yín ṣiṣẹ́. Àwa mà rèé o láti ìbẹ̀rẹ̀ ọdún dé òpin rẹ̀. Jésù Kristi Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ yín o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ó yẹ ká mọ núrò, ká lè mọ̀pẹ́ dá, torí pé àwọn Yorùbá náà ló ní ẹni tí ò bá mọ núrò gangan ni kì í mọ̀pẹ́ dá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ nínú ọdún 2024. A yìn Ọlọ́run pé àwa náà rèé, ó mú wa gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, èní ló jẹ́ Abrahamic Covenant, yẹn ni pé ọjọ́ tí à ń gba àdúrà òpin ọdún tá a fi ń bọ́ sí ọdún tuntun. Ṣùgbọ́n tẹ́ bá wo, ìyàtọ̀ kékeré kan ló wà ń bẹ̀, torí pé kì í ṣe àwa nìkan la máa ṣe crossover, ṣùgbọ́n wákàtí kan yìí ó yàtọ̀ pátápátá. Wákàtí kan yìí ó jẹ́ wákàtí tí ẹ̀yọ́ a bá orílẹ̀-èdè Israẹli dọ́gba. A ti kọ́ wa ní àwọn ẹ̀kọ́ yẹn púpọ̀ sẹ́yìn pé àwọn májẹ̀mú kan wà fún àwọn Israẹli jẹ́ pé májẹ̀mú láéláé ni fún iye kí àwọn tó yẹ bá yé náà ni tán bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ò yẹ rárá. Ẹ má jẹ́ ká gbàgbé pé a ní Abrahamic Covenant offering ìta ń ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún, òpin ọdún náà báyìí la máa ń ṣe. Tẹ́ bá wò dáadáa, a ò béèrè fún ọrẹ rí fún àwọn prayer life wa gbogbo, ṣùgbọ́n ìdí ọrẹ eléyìí yàtọ̀. Ìdí ẹ̀ ni pé owó àkọ́kọ́ tí màá ná lọ́dún, Jésù ni màá ná fún. Nítorí túmọ̀ sí lásán nìyẹn. A ti sọ bá ṣe bẹ̀rẹ̀, a sọ bó ṣe bẹ̀rẹ̀ gan, a ti kẹ́kọ̀ọ́ yẹn léraléra. Ó kàn dùn mí lọ́dún yìí, àráyè láti wá túlẹ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe tí a bá ń kọ́ ẹ̀kọ́ nípa májẹ̀mú Ísírẹ́lì ẹ̀yọ́ ní ọdún 2025, ẹ̀yọ́ mo ti ní lọ́kàn láti fi sínú ẹ̀ tá a lè máa rí fa àwọn èèyàn sí. Àwọn tó bá dẹ̀ ń béèrè fún àkáǹtì wo ni a máa sanwó sí, ẹ lọ, a ti sọ, ẹ lọ sórí wẹ́bsáìtì wa, samologo.com.ng. Ó rọrùn gan. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ ti rí offering fún Abraham Covenant. Tẹ́ ẹ bá ti tẹ̀ báyìí, a kàn gbé jáde fún yín ni, kò sí wàhálà kankan nínú ẹ̀. Ẹ yo, ìdí ẹ̀ ni pé a fẹ́ jẹ́ kó rọ àwọn ènìyàn lọ́rùn. Àwọn àkáǹtì yẹn máa rí ní ibẹ̀. Ẹ jẹ́ á wọnú àdúrà wa lọ. Grace beyond measure, grace beyond measure, ẹni pé oore ọ̀fẹ́ tí ò lódiwọ̀n, oore ọ̀fẹ́ tí ò lódiwọ̀n ní tí Ọlọ́run promise wa ní ọdún 2025 nìyẹn o. Òun làwa dẹ̀ rọ̀ mọ́, òun la jókòó tì. Kì í kàn ṣe pé bóyá a kàn wò pé kí la tún máa kí ni ká tún ṣiṣẹ́ lé lórí o ní ọdún tó irọ́ o. Ọlọ́run máa ń dìídì ránṣẹ́ sí wa fún ni pé nǹkan tẹ́ dojúkọ nìyí o. Mo sì gbàgbọ́ pé bọ́lọ̀ ti bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láàyè, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa lórúkọ Jésù. Ìdí ẹ̀ tí ó fi tó ẹ̀ mọ̀ díẹ̀, torí pé yóò dálù wá ẹ̀yọ́ láì ní wọ́n wọn ní wọ́n pé ẹ kógò bí ilẹ̀ fẹ́ rà, irọ́, wọn á kàn bù fún wa ni. Ní tí Ọlọ́run promise wa nìyẹn. Kí là ń pè ní oore ọ̀fẹ́ Ọlọ́run gan? Oore ọ̀fẹ́ ni fífúnni ní nǹkan láì ní ìsanpadà rárá àtọ̀. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn ìjọ tí mo kọ́ sọ̀rọ̀, ẹnìkan rán mi létí ọ̀rọ̀ yẹn, wọ́n ní, "À, ẹ̀skísà, ṣé bẹ́ẹ̀ yìí lẹ́ ń sọ fún wa wípé ohun tó bá pè ní free, ọ̀fẹ́, tẹ́nikẹ́ni bá promise wa ní ọ̀fẹ́, pé ká má yàbẹ̀ o, àfi tó bá pé a ní nǹkan kan táwa náà fẹ́ fi kún ẹ?" Òótọ́ dẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, mi ní purọ́. Mo máa sọ pé ọ̀fẹ́, ẹ wá gba kínní kan lọ́fẹ̀ẹ́, ẹ wá gba kínní kan lọ́fẹ̀ẹ́. Mo ní ẹ yẹ kéèyàn máa sá fún ní ìwọ̀nba tá a ti fojú wa rí, tá a ti fetí wa gbọ́. Ó yẹ kéèyàn máa sá fún, tó pé Ọlọ́run nìkan ló lè fún èèyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́ téèyàn ò ní san padà. Now, ẹni tó béèrè béèrè yẹn wá béèrè pé tí èèyàn bá ń gba nǹkan lọ́fẹ̀ẹ́ yẹn, kí wá ni wọ́n fẹ́ gbà padà, torí ọ̀fẹ́ ni wọ́n pè á? Mo ní ọjà tí wọ́n ń tà ó ní ìwọ tó gbà lọ́fẹ̀ẹ́, ìwọ gangan ni product gangan. Wọ́n á ara ẹ̀ náà máa yọ ọ́ ee má ṣe ẹ.
Ọlọ́run nìkan ló ń fún yàn ní oore ọ̀fẹ́, kò ní sèrègùn lé lórí, kò ṣetán àti gbà padà, kò bẹ̀bẹ̀ fún nǹkan kan lé lórí, kò nídìí favour kankan tó yẹ la fi pè ní oore ọ̀fẹ́. Ẹ̀yọ́ ohun mẹ́ta pàtàkì òun ni òun la lè túmọ̀ sí oore ọ̀fẹ́. Ibi orí mẹ́ta yẹn láti ti máa bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n máa sáré sọ nǹkan mẹ́ta fún wa. Ṣé ẹ rí, ìkíní ni pé oore ọ̀fẹ́ ni nǹkan téèyàn rí gbà lọ́fẹ̀ẹ́ tí ò san kankan fún. Nǹkan mẹ́ta ló jẹ́ kí oore ọ̀fẹ́ jẹ́ oore ọ̀fẹ́ ni mo sọ fún wa yìí o. Ohun mẹ́ta ló sọ oore ọ̀fẹ́ di oore ọ̀fẹ́. Ẹ òyìn torí pé oore tá a sanwó fún òun náà pè ní oore ọ̀fẹ́. Ìkejì ni pé oore tá a ṣiṣẹ́ fún òun náà pè ní oore ọ̀fẹ́. Ìkẹta ni pé oore tá a béèrè fún, tẹ nǹkan tẹ bá béèrè lọ́wọ́ Ọlọ́run kì í ṣe oore ọ̀fẹ́ mọ́. Ẹ gbà mí sọ fún yín, Olúwa, Olúwa, fún mi nílé tèmi, kọ́lé tèmi fún mi. Tọ́lọ́run bá kọ́lé yẹn kì í ṣe oore ọ̀fẹ́. Ohun tá a béèrè náà fún wa, oore ọ̀fẹ́ kì í, oore ọ̀fẹ́ jẹ́ nǹkan tá a béèrè fún. Tá ẹ ó dàbí ọba Solomoni nígbà tó Ọlọ́run ní kó béèrè nǹkan lọ́wọ́ òun. Solomoni kò béèrè owó, ẹ kò béèrè ọrọ̀. Ó béèrè fún ọgbọ́n, ìmọ̀ àtòyé láti wọlé wọ̀de, ẹyọ láti darí àwọn ènìyàn. Ọlọ́run torí pé ó béèrè, Ọlọ́run á fún ní àwọn nǹkan míì tí ò béèrè. Ntọ́lọ́run fún tí ò béèrè yẹn náà ń pè ní oore ọ̀fẹ́. Ibẹ̀ àwọn nǹkan mẹ́ta yìí lákọ̀ọ́kọ́ ti bẹ̀rẹ̀ àdúrà wa, torí mo fẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọkàn ìdúpẹ́. Torí tó bá fẹ́ rí oore ọ̀fẹ́ gbà, ó gbọ́dọ̀ ní ọkàn ìdúpẹ́. Ẹ rí, mo sọ fún wa, mo ní oore ọ̀fẹ́ ní oore tá a gbà lọ́fẹ̀ẹ́. Ẹ yo, ẹ wo mọ́mì, ǹjẹ́ tí ẹ ti dígbà kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rí pé Jésù ṣé o fún àwọn kan tẹ́ ẹ fún mi lọ́fẹ̀ẹ́, àwọn kan tẹ́ ẹ fún mi lọ́fẹ̀ẹ́? Ẹ mọ̀ afẹ́fẹ́ tẹ̀ mí símú yìí, ẹ mọ̀ kí wọ́n ń ta ni, wọ́n ń ta afẹ́fẹ́, ṣùgbọ́n nǹkan mi ti ń símú ṣáńtì yín ni. Ẹ àti smoke àti gbogbo ẹ ọ̀fẹ́ lẹ́rìí gbà. Ọ̀rọ̀ tẹ́ ń sọ ń kọ́ àwọn míì, ṣé ọ̀rọ̀ tó tẹ́ ń sọ jáde lẹ́nu yẹn freely tẹ́ ẹ̀ mọ iye ẹ̀ yẹn, ẹlòmíì kó tó lè utter one sentence jáde, iṣẹ́ ló máa ṣe kó tó lè sọ jáde. Ẹ̀yìn kì í ṣe bó ń kọ́ lè lo kíní kan wà tó ti mú ohun ẹ̀ tó ti mú sébọ́. Ẹ ọ̀pọ̀lọpọ̀ lè dá ronú fúnra wọn mọ́, wọ́n máa ronú sí wọn lẹ́nu ni. Ẹ yo, oore tá a gbà lọ́fẹ̀ẹ́. First Corinthians chapter 1 verse 4. Ẹ gbọ́n nǹkan tó sọ ni. First Corinthians chapter 1 verse 4. Ó ní nígbà gbogbo ni mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ tó fi fún yín nínú Kristi Jésù. Ẹyọ oore tán gbà lọ́fẹ̀ẹ́. Pé bàbá yẹn ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọmọ Ọlọ́run pé wọ́n rí oore gbà lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ báyìí ká tó máa tún béèrè nǹkan míì. Á sọ fún Ọlọ́run, Jésù Olúwa, mo dúpẹ́ fún àwọn oore tí mo rí gbà nínú ọdún yìí. Àwọn oore wo mà? Oore ìlera, oore ìwọlé, oore ìjáde, oore ìrìn àjò. Àwọn oore gbogbo tẹ́ ẹ bá rántí mà, ẹ lẹ́bẹ̀rẹ̀ o. Oh Lord, I thank you for the grace I received this year. Hey, grace for life, grace for good health, grace of blessing. There are a lot of grace that God has directed to our path this very year. Ní ọ̀yẹ́ tí mo sọ ni pé ní ọdún yìí, àìmọye àwọn oore tọ́lọ́run darí sí ọ̀dọ̀ wa. Ah, Jésù Olúwa, mo dúpẹ́ fún àwọn oore tí mo rí gbà lọ́dún yìí. Àwọn oore fún ìlera, àwọn oore fún ìtẹ̀síwájú, àwọn oore fún ìmúdúró. Bí ẹ bá ṣe ń rántí, ẹ máa gbà. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àwọn oore tí mo rí gbà lọ́fẹ̀ẹ́ nínú ọdún yìí, tí mo rí gbà lórí àwọn ọmọ, oore ọ̀fẹ́ tí mo rí gbà lórí aya, oore tí mo rí gbà lórí ọkọ, oore tí mo rí gbà lórí ìdílé, oore tí mo rí gbà lórí iṣẹ́. Bẹ́ẹ̀ ẹ máa mú ní ìkọ̀ọ̀kan àwọn oore tẹ́ ẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run nínú ọdún yìí. Torí pé tí ọkàn ènìyàn bá mọ oore, ó máa ń mú inú Ọlọ́run dùn lọ́pọ̀lọpọ̀. Ó yẹ máa gbàdúrà. Ẹ jẹ́ kí ọkàn yín mọ oore báyìí. Ẹ yẹ máa sọ fún Ọlọ́run, Olúwa, mo dúpẹ́ fún àwọn oore tí mo rí gbà. Ẹ̀yin tẹ́ rí promotion gbà, ẹ dúpẹ́ fún àwọn oore promotion. Ẹ̀yin tẹ́ rí ìwé ìgbélú gbà lọ́dún yìí, ẹ dúpẹ́ fún àwọn ìwé ìgbélú tẹ́ rí gbà lọ́dún yìí. Ẹ̀yin tí ọ̀nà rẹ̀ jágara lọ́dún yìí, ẹ̀yin tẹ́ rí ọmọ yín bí lọ́dún yìí, ẹ̀yin tí Ọlọ́run wò sàn nínú ọdún yìí, ó yẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn oore tẹ́ rí gbà lọ́fẹ̀ẹ́. Ẹlòmíì lówó kò rí gbà o, ẹlòmíì lóun máa sanwó kò rí gbà, wọ́n ṣáàjì ẹlòmíì ó tún sanwó yẹn kò tún rí gbà. Ẹ máa dúpẹ́ fún àwọn oore tẹ́ rí gbà lọ́fẹ̀ẹ́. Ẹ máa yin Ọlọ́run fún àwọn oore tẹ́ rí gbà lọ́fẹ̀ẹ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ha! Nǹkan kejì tó mú kí oore ọ̀fẹ́ jẹ́ oore ọ̀fẹ́ òun ni pé oore ẹ̀yọ́ téèyàn ò tọ́ sí, Ẹ̀yìn òun náà pè lórí ọ̀fẹ́, oore téèyàn ò tọ́ sí, èèyàn ò díò fún, èèyàn ò deserve ẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ó deserve ẹ̀ o, kò deserve ẹ̀ o, kò wá kan Ọlọ́run, ó sì fi oore yẹn fún. Ọlọ́run ayérayé o. Ẹ dákun, ẹ dákun, ǹjẹ́ àti ẹ̀rẹ́ nìkankan nínú àdúrà yìí tó lè sọ pẹ̀lú ìgboyà wípé ìyá, mo qualify fún àwọn nǹkan tó lọ́n ṣe fún mi náà? Yẹ́ ó yá, mo fẹ́ gbọ́, mo fẹ́ mo ẹ tabarẹ́ nìkan yẹn kó jọ́ nítorí Ọlọ́run kó message mi pé iṣẹ́ tó ń ṣe débẹ̀ ni ẹ yo, òun ni Ọlọ́run fi ṣe àwọn oore yẹn fóun. Ẹ á lè rí ẹ tó bá sọ gan kò ló kò yé, kò mọ nǹkan tó ń sọ ni. Ẹ torí pé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mọ́ mi, ṣẹ́yìn ni the best prayer warrior báyìí nílùú yín? Ẹ daddy, ṣẹ́yìn lẹ lè fast jù lọ ní gbogbo àgbáyé lẹ ṣe sọ pé ẹ deserve ẹ? Ẹ àbẹ́yìn ni giver jù lọ? Àǹtí, mo ní ṣẹ́yìn lẹ giver jù lọ? Ah, ee, ayé mi o. Mo ní ọjọ́ tí mo ní òye tí mo bẹ̀ sí ba búrúburú wájú Ọlọ́run. Ẹ àyà, yeah, we are giver man, so we are giver. Nígbà tí mo rí èèyàn bíi tèmi tó ra mọ́tò tuntun, brand new vehicle, tó dẹ̀ lọ gbé, tó dẹ̀ gbé mú ṣọ́ọ̀ṣì, bọ́ọ̀sì yẹn brand new ní, kì í ṣe tó brand new, ó dẹ̀ gbé mú ṣọ́ọ̀ṣì. Ah, ẹ wo, mo lanu sílẹ̀, mi lè pàdé. Mo ní à àṣàwò jẹ́ nǹkan kan. So kò sẹ́ni tó lè sọ pé àìṣẹ́ lòún ṣe débẹ̀ tọ́lọ́run fi fún òun ní oore ọ̀fẹ́, torí pé oore ọ̀fẹ́ jẹ́ nǹkan téèyàn ò tọ́ sí. Ẹ First Corinthians yẹn, ẹ ó yẹ ká máa farabalẹ̀ ká Bíbélì. Ẹ ó ní, "I thank my God always concerning you for the grace of God which was given to you by Jesus Christ." Ó ní nígbà gbogbo ni mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ tó fún yín nínú Kristi. Ẹ níbi Bíbélì ò sọ díẹ̀ o, kò oore ọ̀fẹ́ ò nídìí pé ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún yín nítorí pé ẹ̀yin lè ń dá ọrẹ jù, torí pé ẹ̀yin lè lówó jù, torí pé ẹ̀yin lè ń gbàdúrà. Irọ́, kò nídìí. Oore ọ̀fẹ́ tá a béèrè, á sọ fún Ọlọ́run, Jésù Olúwa, mo dúpẹ́ fún àwọn oore ọ̀fẹ́ tí wọn ò tọ́ sí ẹ tí ayé mi rí gbà nínú ọdún yìí. Oh Lord, I thank you for all undeserving grace my life received this year. Undeserving grace. Àwọn oore tí mi ò tọ́ sí, tí ò tọ́ sí mi, ṣùgbọ́n tí Ọlọ́run fún mi. Jésù Olúwa, mo dúpẹ́ fún àwọn oore ọ̀fẹ́ tí wọn ò tọ́ sí, tí ò tọ́ sí mi, ẹ̀yin o, tí ayé mi rí gbà nínú ọdún yìí. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo máa dúpẹ́, mo máa yìn orúkọ yín, mo máa bá búrúburú níwájú yín fún àwọn oore tí mo rí gbà lọ́wọ́ lọ́dọ̀ yín, àwọn oore tí wọn ò tọ́ sí, àwọn oore tí ò tọ́ sí mi, síbẹ̀ yín Ọlọ́run máa ṣe fún mi. Ah, Jésù Olúwa, ẹ ṣeun. Jésù Olúwa, mo dúpẹ́ èyí tẹ́ ẹ ṣe fún mi lórí ìgbé ayé mi ńkọ́, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìdílé mi. Lórúkọ Jésù, Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ọpẹ́. Àwọn oore tí wọn ò tọ́ sí, èyí tẹ́ ẹ ṣe fún mi, bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run wa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Ìkẹta, mo sọ fún wa, mo ní lórí ọ̀rọ̀ mẹ́ta yẹn láti máa bẹ̀rẹ̀ àdúrà wa. Ọpẹ́ sì ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ̀yọ́ mẹ́tẹ̀ẹ̀ta dàbí pé ó jọra ni, ṣùgbọ́n kò bára mu. Oore ọ̀fẹ́ òun ni oore tá a béèrè fún. Ẹ pé ṣe pé mo sọ lẹ́ẹ̀kẹtẹ́ bá wò ó, dàbí pé ó jọra ni, ṣùgbọ́n kò bára mu. Ẹ ìta àkọ́kọ́ ni pé oore tá a gbà lọ́fẹ̀ẹ́ ní ta àkọ́kọ́, oore tá a gbà lọ́fẹ̀ẹ́. Ẹ yo, kí ni mo pè tẹ̀kejì yẹn? Ó ní mo pè ní oore téèyàn ò tọ́ sí. Ẹ ìkẹta ni oore téèyàn ò bẹ̀bẹ̀ fún, tí ò béèrè fún, ṣùgbọ́n tọ́lọ́run ṣe fún. Ẹ ṣẹ́ni kíní kan ni mo mọ̀ nípa Kìrìsìtẹ́nì òde òní. Ẹ kíní yẹn ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ nígbà míì. Ẹ yòó, òun ni pé Kìrìsìtẹ́nì òde òní, a ò mọ̀ pé dára rárá tọ̀. In fact, Kìrìsìtẹ́nì òde òní ti ní short memory jù. Ẹ tí ìṣòro kan kékeré kan bá ti dé báyìí, wọ́n á ti gbàgbé àwọn oore tí wọ́n béèrè fún tọ́lọ́run ti ṣe látẹ̀yìnwá. Ẹ yòó, àwọn oore tí wọ́n béèrè fún. Ẹ láyé tá a wà yìí, Kìrìsìtẹ́nì tí a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ni. Mi ò blame wọn o, àwọn pásítọ̀ wọn náà ni o. Ẹ wọn ò rántí mọ́ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú àwọn tó ti ṣe tẹ́lẹ̀. Yàrá tá a máa dúpẹ́ báyìí, láàrin ọjọ́ 2 àti gbàgbé, àti continue láti máa béèrè nìyẹn. Ẹ àmọ́ mi kan, mo sọ̀rọ̀ kan níjọ́ Sunday, ẹ yọ nínú ìwàásù mi ní ṣọ́ọ̀ṣì wa. Ẹ láì ìgbà kan, màmá yẹn a fẹ́ ṣe Thanksgiving ni. Ẹ rí àwọn yẹn dẹ́ ń forúkọ sílẹ̀, àwọn fẹ́ ṣe Thanksgiving o. Màmá yẹn wá, mi ìwà rí màmá yẹn kó forúkọ. Mo ní, "Mọ́mì, ṣé ò sí? Mi ìmọ̀ àrórúkọ yẹn." Ó lóun mọ nǹkan tó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Ah, ọ̀rọ̀ yẹn mi ò gbọ́ rí, first time tí máa gbọ́ nìyẹn.
Nínú ọ́fíìsì mo jókòó sí, mo ní, "Kí lẹ sọ?" Ah, ó lóun ṣeré, ó lóun wá gbé òun ò rí. Ah, mo sọ àwọn kíní kan fún wọn lọ́jọ́ yẹn tó change ìrònú wọn títí ayérayé. Ṣùgbọ́n lára kan tí mo sọ fún wọn tí mo rántí mo ti ń sọ̀rọ̀ yìí mà ní wípé mo ní, "Excuse ma," mo ń ṣe ojú tẹ fi ń wò mí, ojú tẹ fi ń wò mí kò lè ṣiṣẹ́ tí ìbá ṣe pé Ọlọ́run fi okùn so mọ́ ọpọlọ. Mo ní kàtà àwọn ọ̀jọ̀gbọ́n sọ fún wa nìyẹn pé ojú yìí kò lè dá nìkan ṣiṣẹ́. Ọlọ́run fi àwọn okùn kan, okùn ó fi so mọ́ ọpọlọ wa. Mo ní okùn yẹn ní àwọn òyìnbó tí wọ́n, àwọn òyìnbó nìkan kọ́, àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fún lórúkọ tó pè ní nerves. Ṣe rí náà? Mo ní, "Mummy, ǹjẹ́ mọ iye tí okùn yẹn lè jẹ́, okùn tí Ọlọ́run fi so ojú mọ́ ọpọlọ tójú yín fi ń wò mí? Ẹ mọ iye tó lè jẹ́ irú okùn yẹn?" Mummy yẹn níbi méjì. Wọ́n á rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, wọ́n á wò pé kí ni mò ń rẹ́rìn fún. Mo ní, "Mà, ẹ lọ wádìí lọ́wọ́ àwọn onímọ̀ ìṣègùn." Mo ní nerves tó connect ojú mọ́ ọpọlọ, mo ní ó lé ní 1 million. Àmọ́ mi irú ẹni tí mo ní àwọn náà wá ní padà sí mi pé kí ni máa yín sọ yìí. Mo ní, "Mummy, ẹ lọ, ló bá ti dọ̀la, ẹ kàn wọ mọ́tò lọ sí any eye clinic, kẹ́ ẹ lọ bèèrè lọ́wọ́ wọn pé pásítọ̀ yín sọ pé okùn tí a fi so ojú mọ́ ọpọlọ, nerves ni wọ́n ń pè é, ó dẹ̀ lé ní 1 million nerves tó so ojú wa ẹyọ kan mọ́ ọpọlọ." Ẹ̀rù bà mummy yẹn. Mo ní 1 million. Mo ní bẹ́ẹ̀. Mo ní, "Ah, ẹ mummy, ó yà yín náà lẹ́nu. Ṣe rí gò tẹ́ ń lò yẹn tẹ́ pè ní recommended glass yẹn, okùn ò tí ì já ni, ẹyọ kan ní okùn yẹn ò já ni. Tẹ́yọ kan bá já ní okùn yẹn, glass lè máa help yín o. Ẹ lọ bèèrè lọ àwọn onímọ̀ ìṣègùn ojú o, wọ́n á sòótọ́ fún yín." Mo ní, "Mummy, tẹ́ mo á sọ mọ́mọ́ yẹn lọ́jọ́ yẹn, mo ní tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tẹ́ máa dúpẹ́ sí lórí èyí tí mo sọ fún yín, ṣé kò tọ́pẹ́? À wọ́n ló jọpẹ́ lọ, wọ́n ló jọpẹ́ lọ." Mo ní àwọn máa ṣe, àwọn máa ṣe. Àwọn Yorùbá máa ronú bíi tèmi. Ẹlòmíì ibi kékeré tí máa pa bá ní, "Olúwa, Olúwa, ìwúwo mi ràn ni." Ẹlòmíì tó pé ó apply fún iṣẹ́, kò ríṣẹ́. Ah, Olúwa, ó dẹ̀ kọ̀ mí sílẹ̀ báyìí. Ẹlòmíì ọ̀gá ẹ̀ ní kó máa lọ, ohun ò nídìí ẹ̀ mọ́. Ẹni daddy kan ló sọ yẹn fún mi, ó dẹ̀ ń sunkún ní kí ló dé? Ó ní wọ́n ti lé àwọn kó òbí jẹ́. Mo ní daddy yín ló ní iléeṣẹ́ ni. Wọ́n á wò mí, ah, daddy yín kọ́ ló ní iléeṣẹ́ náà. Ọjọ́ tán ti apply ẹ̀ employ yín síbẹ̀ lẹ́tí máa fọkàn sí pé ẹ lè kó bẹ́ẹ̀ anytime. Tó mo ní, "Daddy, tó bá yẹ pé Ọlọ́run fẹ́ kíkú yín, ó fẹ́ gbé lọ síbi gàǹkọ́ lẹ́kún pọ̀ tó yìí ẹ àwọn oore tá a béèrè fún, ha, ayé mi o, Ọlọ́run dẹ̀ ṣẹ́nu ayé wa. Ẹ wà, àwọn ọmọ ìkókó tó máa bí ọmọ, àwọn ọ̀jọ̀gbọ́n sọ fún wa pé 270 bones, egungun 270 òun ló wà ní ara ọmọ ìkókó tí wọ́n bí. Tọmọ yẹn bá ti wá dàgbà, tó bá ti di adult, wọ́n sọ fún wa pé egungun yẹn máa reduce, á kù 206. Wọ́n á béèrè pé kí ló ṣẹlẹ̀ sí àwọn egungun yẹn, wọ́n ló máa jiná wọnú ara wọn. Àwọn egungun kan wà jẹ́ pé ó gbọ́dọ̀ jiná wọnú egun ara wọn. Ìyẹn lẹ àwọn ìyá mi, ó yẹ kẹ́ mọ̀ kan tó mìíràn ọ̀ka orí tó bá tẹ bá bí ọmọ, ẹ lọ fọ́ kan àwọn agbárí ọmọdé, ó pín yẹlẹyẹlẹ ni sí ọ̀nà mẹ́ta mẹ́rin. Wọ́n máa tọ́ ìlì sí kó lè di ẹyọ kan, kó lè di agbárí ẹyọ. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni tó náà bá ti wá dàgbà tán bíi tiyín, egungun ojú tẹ́ egungun àgbàlagbà bá ti jẹ́ 270, kì í ṣe èèyàn mọ́ tí ẹ ti bá kò lè lálàáfíà láyé ẹ. Ìmọ̀ egungun ọ̀hún yẹn tó bá ti ń jiná wọnú ara wọn, ètò yẹ kó jiná lọ ọ̀tún, tó bá jiná lọ òsì, ẹnìyàn ní gbádùn ayé ẹ̀ mọ́. Ọlọ́run kan náà dẹ̀ ni o, ó lè jẹ́ kó ṣeé ṣe fẹ́yìn ẹni kò tọ́pẹ́. Ha, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má bínú, mo fẹ́ kí ká tó kú, ká tó lọ sínú àwọn àdúrà wa, mo fẹ́ ká kọ́kọ́ yin Ọlọ́run ná. Òun ni mò ń sọ gangan yẹn. Kò sí nǹkan tẹ́ ẹ là kọjá ní 2024, ọpẹ́ ló yẹ kẹ́ ẹ fi parí ẹ̀. Mò ń sòótọ́ fún yín torí pé Ọlọ́run wa yìí kò ní í tú tán fún wa. Mi ìdè wa fẹ́ kẹ́ ẹ ti sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ, tó bá wa tú tán kẹ́ ẹ máa sọ pé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì mí. Ẹ rí, ó kù ọjọ́ 3 tá a máa ṣe Christmas ọdún yìí o, ọdún yìí ni o. Christmas tá a ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ó kù ọjọ́ 3 tá a máa ṣe. Now èmi àti ìyàwó mi, àwọn ló ti rán mi létí ẹ̀yin wọn ni ẹ má jẹ́ ká tètè lọ síbi tí a fẹ́ lọ yẹn. Tá a bá ti jẹ́ kó wọnú Christmas yìí, tó bá ti bọ́ sí àìsùn báyìí, ìgboro dẹ̀ máa ń nira lọ́dọ̀ wa yẹn. Mọ́tò bí ìgbà tó yẹ kó lọ kó wọn wá láti inú igbó kan ni, mọ́tò kan máa wọ́ tì í. Wọ́n ní so ká tètè jáde, ká tètè lọ. Mo ló dá, ẹ jẹ́ ká lọ ní on 22. Laba bá ṣe kúrò lé wa báyìí, ó kù díẹ̀ ká dẹnu géètì estate wa báyìí. Mo ṣàrà àwọn bíi méjì mẹ́ta kan tó jẹ́ landlord tó bá dúró, à ń bá wind down, à ń ra sa o, ẹ pé ẹ máa káàárọ̀ o, ẹ máa káàárọ̀, àkú múra ọdún wọn lájọ kíra wa. Mo wá fẹ́ máa lọ, ẹnìkan wá dá, ó ní pásítọ̀, pásítọ̀, wọ́n á dúró. Mo ṣe kò sí sà. Ó ní ṣé mi ò gbọ́ ni, torí èmi ò kí wọn kọjá àkú ìmúra ọdún lọ. Wọ́n ní ṣé mi, mo ní gbọ́ kí ni? Wọ́n ní chairman wa ó kú.
Mo ṣe àmà ó níbi tí mò ń lọ mọ́ mi o. Mo fẹ́ kẹ́ tẹ́ ẹ bá gba àdúrà kan yẹn dáadáa, ẹ gbà kejì dáadáa, mo fẹ́ mú ìrònú yín padà sí ìdúpẹ́ yẹn ni o. Ah, mo ní mo bá bọ́lẹ̀, mo ní kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Làwọn ikú àwọn mo ní mi ò gbọ́. Mo ní gbọ́ kí ni? Mi ò gbọ́, mi ò ẹn pé mi ò ẹnìkan wà ní àyẹ̀kú wọn kì í gbélé. Mo ní ó kú àbí kíkú màlẹ́ sọ ìdáì? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló pa á? Lẹ́rù náà ṣe bà mí. Ẹ wọ́n ló jí ní àárọ̀ ọjọ́ yẹn láàárọ̀, wọ́n ló sọ fún ìyàwó ẹ̀ pé ẹnu òun fẹ́ máa gbẹ, ẹnu òun ó fẹ́ máa gbẹ, ah, ẹnu òun ti dry jù náà. Ó dẹ̀ ní àyà ń dùn òun, àyà ń dùn òun, pé kí ìyàwó òun bá ń lọ sínú bedroom kó lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá, pé kóun drive lọ sí hospital, pé òun like bẹ́ẹ̀ ni òun ṣe ń gbẹ, táyà dẹ̀ wá fẹ́ máa dùn òun láàárọ̀ yìí. Ẹ wọ́n ní ìyàwó ẹ̀ lọ mú kọ́kọ́rọ́ yẹn, ló wá gbọ́ gbì, ló wá sá padà. Kí nìyẹn? Ló ń wo ọkọ ẹ̀ lẹ́ẹ̀lẹ́, ló ń wo, kí ni mo sọ? Ló ń wo ọkọ ẹ̀ ní ilẹ̀ ẹlẹ̀. Kí ló ṣe? Ó ti kú. Bẹ́ẹ̀ ni mo sọ, bọ́n ṣe sọ nìyẹn o. Àyà mi já pé ẹ́ ọmọ ọdún mélòó ni wọ́n ló ṣẹ̀ fẹ́ wọ 50. Ha, ó ti, mo tún wá ń béèrè pé ó ti kú kẹ̀? Wọ́n ló ti kú, ó ti kú. Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń kú nìyẹn? Wọ́n ló ti kú, ó tán, ó ti kú tòótọ́ o. Now, ibi tí mò ń lọ rèé o. Mọ́mì, ẹ jọ̀ọ́, ní ọdún 2024, ṣé ẹ ò rí lọ́jọ́ kan rí, ṣé ẹnu yín ò gbẹ rí? Torí tí mo bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mi, ẹ ṣáà mọ̀ pé tí mo bá ti ń wàásù, omi ní lẹ́gbẹ̀ẹ́ mi, ṣeré ṣeré ni, because tí bá ti ọ̀rọ̀ mi ti máa ń pọ̀ jù, mo ti ń sọ̀rọ̀ jù lójúmọ́. So omi, èmi àtomi la jọ ń rìn. Mo ní oríṣiríṣi bottled water gan, oríṣiríṣi ni, èyí tí mi ò ní láti ṣí, èyí tí mi ò ní. Àwọn kan tí mo ní báyìí, wọn ẹnìkan tó fún mi, ẹnìkan ṣàìdí gbé bottled water fún mi jọ́ kan, mo ní ṣe kò sí ọlọ́mọ kó máa mú mi gan. Ẹnu ẹgbẹ́ tẹnu tèmi dẹ̀ ń gbẹ ṣeré ṣeré lójoojúmọ́. Daddy, ẹ fẹ́ sọ mi pé ní ọdún yẹn ẹ ní pain ní àyà rí, pé àyà dẹ̀ ń dùn yín, ó dẹ̀ dùn yẹn, dẹ̀ ń ṣe tiyín lọ, ó ń dùn ẹlòmíì, á drive délé. Ẹnìkan mà ní báyìí, ó dẹ̀ ṣubú gbì, wọn ló dẹ̀ kú. Ha, nínú ọdún 2024, 24 yìí tí Ọlọ́run ṣe àwọn oore tẹ́ ẹ béèrè fún tó dẹ̀ ṣe fún yín. Ha, a sọ fún Ọlọ́run, Jésù Olúwa, mo dúpẹ́ fún àwọn oore tí wọn ò béèrè fún tí mo rí gbà nínú ọdún yìí. Oh Lord, I thank you for the grace I receive from you, the grace I did not ask for, the grace I did not request for. Àwọn oore tí wọn ò béèrè fún, tí wọn ò bẹ̀bẹ̀ fún, tẹ́ ṣe fún mi ní ọdún yìí, Bàbá Olúwa, ẹ ṣeun. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún àwọn oore tí wọn ò béèrè fún èyí tẹ́ ṣe fún mi tí mo rí gbà lọ́wọ́ yín ní ọdún yìí. Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn, Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn. Àwọn oore tí wọn ò béèrè fún, àwọn oore tí wọn ò bẹ̀bẹ̀ fún tí mo rí gbà ní ọdún yìí, Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn, Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ìyìn, Olúwa ẹ gbà ọpẹ́ fún àwọn oore tí mo rí gbà. Olúwa ẹ gbà ìyìn fún àwọn oore tí wọn ò béèrè fún. Olúwa ẹ gbà ìyìn fún àwọn oore tí Jésù Olúwa ẹ ṣé o, èyí tí tẹ́ ṣe lórí ìdílé mi, tẹ́ ṣe lórí ayé mi, tẹ́ ṣe lórí iṣẹ́ mi. Jésù Olúwa ẹ gbà ọpẹ́, Olúwa ẹ gbà ọpẹ́. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Hey, Ọlọ́run mi o. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì, ẹ̀yin ọmọ Ọlọ́run, tí èèyàn bá gbọ́ ẹ̀yọ́ message láti ọ̀dọ̀ Ọlọ́run wá, pàápàá fún àwọn anchors tá a máa lò ní ọdọọdún wọ̀nyí, fún àwọn team wa fún ọdún, èèyàn máa expect kó jẹ́ àwọn ọ̀rọ̀ tó le, year of amazing testimonies, year of a blessing from heaven. Ṣùgbọ́n pàtàkì tí mo gba tọdún yìí, mo ṣe tọdún tó tí mo gba ti 2025, mo ní grace is sufficient kẹ ẹ ni mo lọ kàbẹ̀ ẹnu Bíbélì. Ha, mo wá bẹ̀rẹ̀ sí wádìí kí náà pè ní sufficiency. Yẹn ni pé beyond measure, ohun tá a fún yàn tá a wọ̀n, ohun tá a fún yàn tí a ò kà. Ẹ yóò bí kàtó pé afẹ́ fún yàn ní biro, ń ò ká, wọ́n kàn bú láàrin ẹgbẹgbẹ̀rún biro, wọ́n dẹ̀ dà fún ẹ yóò beyond measure, òun ló jẹ́ sufficiency. Ha, wọ́n á wò kí lè túmọ̀ ọ̀rọ̀ yìí báyìí. Ó tó ọdún díẹ̀ kó tó, ọjọ́ díẹ̀ kó tó yé mi, nígbà tí èmi Ọlọ́run sọ fún mi pé kí n máa wò ó ní 2025, àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tó máa jẹ́ casualty. Ha, kí ló túmọ̀ sí báyìí? Tó máa jẹ́ victim, wọ́n á ti pọ̀ jù. Ẹ Ọlọ́run wá ní ìdí ẹ̀ nìyẹn tí a fi nílò oore ọ̀fẹ́ tó tó tá a máa fi là kọjá.
Àwọn wọ̀nyí ò ní ìdí láti sọ ẹ̀mí wọn nù. Àwọn yìí ò ní ìdí láti bá wọn kúkú àjọkú. Àwọn yìí ò ní ìdí láti fọrùn kú, láti fọrùn ṣẹ́, ṣùgbọ́n á ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀mí Ọlọ́run torí ẹ̀ ló ń ṣe wá fẹ́ fún àwọn ọmọ òun ní oore ọ̀fẹ́ beyond measure. Ẹ tí ì ṣe pé wọ́n ń kàyé ẹ̀. Fún àpẹẹrẹ, ó dàbí ní Nàìjíríà ní àwọn ṣọ́dún yìí ni, ó dàbí ọdún yìí ni, ọdún 2024 yìí ni tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ yìí, ọmọ Ọlọ́run? Ayé mi o. Àwọn àmì ni wọ́n gbọ́ intelligence pé àwọn Boko Haram wọ́n wà ní village wọn. Wọ́n ti wá mark village yẹn, wọ́n ti ṣe measuring, wọ́n ti parí everything. Ẹ̀ tá bá ti start, wọ́n dẹ̀ ti ṣe everything. Náà bá gbé helicopter àti bomb, wọ́n fẹ́ lọ jù sí village yẹn. Náà gbéra, náà gbéra, náà gbéra. Wọ́n dẹ̀ get village yẹn, wọ́n dẹ̀ ju bọ́ǹbù látòkè. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn pàpàpàpàpà, àti èèyàn, àtajá, àtẹran, àtadìyẹ, gbogbo nǹkan tó mí, tó mí àti tí ò mí nílùú yẹn, wọ́n sọ wọ́n dilẹ̀ lẹ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí celebrate, ah, hooray, àti pa àwọn Boko Haram. Nígbà tó máa tó wákàtí díẹ̀ náà, wá rí i pé calculation wọn on paper ó wrong. Innocent people náà lọ pa. Village, peaceful village, táwọn ò mọ nǹkan kan, táwọn kan gbàdúrà fún ààbò Ọlọ́run, táwọn gbàdúrà fún ìtẹ̀síwájú, táwọn gbàdúrà fún ohun ọ̀gbìn wọn kó ṣe, orí wọn ni bọ́ǹbù yẹn rọ̀lẹ́. Àwọn yẹn ti di casualties. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ní oore ọ̀fẹ́ táwa máa ní tọ́lọ́run fẹ́ dàbò wáyé, wọ́n ti ṣẹlẹ̀. Ẹlòmíì, ẹ fẹ́ sọ pé kò ní sí ọmọ village yẹn báyìí tí ò forí ko, tó yẹ pé òun tiẹ̀ ti travel tiẹ̀. Èmi ò mọ, mo kàn assume bẹ́ẹ̀ ni. Ó dàbí lẹ́yìn ọjọ́ 3 yìí, wọ́n ní plane kan já. Wọ́n á rí ọwọ́ ìbọn lára plane yẹn, wọ́n rí àpá ọta ìbọn lára plane yẹn. Wọ́n á ti sọ pé àwọn country kan ló rò bóyá àwọn ọ̀tá wọn ni wọ́n fẹ́ fi drone ju bọ́ǹbù, làwọn náà yìnbọn sí wọn. Àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tó kú níbẹ̀ yẹn, ẹ̀yìn casualty. Ṣùgbọ́n Ọlọ́run ṣèlérí pé oore ọ̀fẹ́ òun ó máa tó fún yín. Ẹ ṣàmì sọ̀rọ̀ yẹn mọ́ mi, daddy. Ẹ jọ, ẹ àwa Yorùbá ni wọ́n ní ká ṣàmì, ká gbé tó àmì mi báyìí ṣe máa ń sábà sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Ọlọ́run sọ pé wọ́n á sọ a dangerous situation, wọ́n á sọ the peaceful situation fún yín. Ibi tí ẹlòmíì ti forí kó, ẹ̀yìn á kàn máa ṣeré tí ẹ̀ tiẹ̀ ní mọ̀. Ọlọ́run sọ pé gbogbo àdúrà ẹ̀yìn pa wọ́n gbé wọn mì, kò ní sí lẹ́nu wa. Àyìn ni pé Ọlọ́run fẹ́ fàyè ọpẹ́ lẹ̀ nìyẹn. Yeah, ní gbogbo ìgbà. Ephesians chapter 2 verse 8, ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni. Ó nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Èyí kì í ṣe nípa agbára ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. Ṣe rí ẹ̀bùn látàrí gbà báyìí? Bíbélì ní kì í ṣe agbára wa, ẹ̀bùn Ọlọ́run kan dídí. A ò mọ tọ́lọ́run rí o. Kò sẹ́ni tó lè ṣàlàyé ẹ̀ pé àyẹ́ Ọlọ́run rí mi. Kì í ṣe pé ètò ìpa àfààyàn o, ṣùgbọ́n Ọlọ́run máa ń rú nǹkan kan mọ́ èèyàn tí a fi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Torí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, Ephesians 2:8. Kì í ṣe nípa iṣẹ́, ní kì í ṣe nípa agbára ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. Sọ fún Ọlọ́run, Jésù Olúwa, gẹ́gẹ́ bí ìlérí yín sí mi, ẹ fi oore ọ̀fẹ́ gba ìdílé mi là ní ọdún 2025. Ẹ̀yọ́ ìgbàlà nípa tara, ìgbàlà nípa tẹ̀mí, ẹ̀yọ́ oore ọ̀fẹ́ tó tó. Oh Lord, according to your promise to me, let your grace save my family in 2025. Let your grace save my children. Let your grace save my life. Let your physical and spiritual salvation. Ẹ Jésù Olúwa, gẹ́gẹ́ bí ìlérí yín, ẹ yo ìlérí yín sí mi, ẹ fi oore ọ̀fẹ́ gba ìdílé mi là ní ọdún 2025. Oore ọ̀fẹ́ nípa tara, oore ọ̀fẹ́ nípa tẹ̀mí. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà ní ọdún 2025, ẹ fi oore ọ̀fẹ́, ẹ fi gbà mí, ẹ fi gba ìdílé mi. Ẹ fi oore ọ̀fẹ́ gbà mí, ẹ fi gba ìdílé mi. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ nípa tara, ẹ fi ìgbàlà tara, ìgbàlà tẹ̀mí, lórúkọ Jésù Kristi. Ẹ fi oore ọ̀fẹ́ gbà wá, ẹ fi oore ọ̀fẹ́ gbà wá, ẹ fi gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ṣe, ẹ fi oore ọ̀fẹ́ gbà wá. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ohun ìyàlẹ́nu tí mo rí láàrin àwa Kìrìsìtẹ́nì ni pé a fẹ́ràn àti béèrè, àti máa ń láìka àti béèrè jù. Ẹ Jésù Olúwa, ẹ ṣe lè fún mi, ẹ ṣe lè fún mi. Ẹ ìmí, Jésù Olúwa, ẹ fún mi ní nǹkan báyìí, ẹ fún mi ní nǹkan báyìí.
Èmi Jésù, Jésù mo rán ọ lọ, àtúnrán lọ. Jésù mo rán ọ lọ, ó yá kọjá lọ síbẹ̀, kọjá lọ síbẹ̀. Èmi àti ní Jésù, ó yá mú padà wá, ó yá lọ. Ẹ̀yin ọmọ ẹ mọ́mì kan òun ló pe àdúrà kan lójú mi pé kí Ọlọ́run kó gbéra báyìí, ohunkóhun tó bá ń ṣe kó filẹ̀. Ayé mi o, of Christian. Ó ní kí Ọlọ́run kó gbéra báyìí, ó lóhunkóhun tí Ọlọ́run bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kó fi sílẹ̀ nítorí ọ̀rọ̀ òun, kó wá gbéra, kó dìde, kó gbéra lọ́gán pé sọ́nà yẹn, kó wá lọ báyìí lọ sí inú yàrá ọ̀tá, kó lọ mú ire òun wá fún òun. Ní irú shenanigan wò lélẹ̀? Kí ni túmọ̀ ilé ìwọ lọ? Ẹ ń tá a mọ̀ jùlọ nìyẹn. Ẹ má ti kí n tàn wá, ẹ má bínú ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà lèmi náà. A máa ń gba àwọn àdúrà kan ní country àti pé àwọn àdúrà yẹn kò lórí, kò nídìí. Ẹ bí a fẹ́ jáde, ah, Jésù Olúwa ṣàánú lónìí o, Olúwa má jẹ́ ká bá ọdọ̀ pàdé o. Àgbà yẹn jẹ́ Ọlọ́run wa jẹ́ traffic warden ni. Ẹ Jésù Olúwa ká ẹ mo tẹ̀ fẹ́ lọ church lọ́la o, kọ́lọ̀ tẹ̀yẹ kan fún wa iná, kọ́lọ̀ bá mi kó sí NEPA nínú kan tàná fún wa kí n lè fi lọ. Àwọn àdúrà kan wà tá a máa wà tó yẹ pé kò tiẹ̀ ní, kò lórí, kò nídìí, kò síbi tá a lè kọ́ sílẹ̀ anywhere. Ẹ òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ tó tẹ̀lé ìyẹn, Ephesians chapter 2 verse 9, ẹ rí kíní kan bẹ̀ nípa oore ọ̀fẹ́. Ẹ bí sọ pé ó ní kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Oore ọ̀fẹ́ ni, kì í ẹnikẹ́ni ò lè ṣògo lórí oore ọ̀fẹ́. Ẹ gbogbo nǹkan tí gbogbo Bíbélì ń sọ fún wa nìyẹn. Jésù Olúwa, gẹ́gẹ́ bí ìlérí yín sí mi, ẹ fi oore ọ̀fẹ́ gba ìdílé mi là ní ọdún 2025. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí yín sí mi, oore ọ̀fẹ́ yín ẹ fi gbà mí là, oore ọ̀fẹ́ yín ẹ fi gbà mí là, oore ọ̀fẹ́ yín ẹ fi gbà mí là. Olúwa ẹ ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìlérí yín, oore ọ̀fẹ́ yín, Olúwa ẹ fi gbà mí là, Olúwa ẹ fi gbà mí là. Ẹ fi oore ọ̀fẹ́ yín gbà mí là, ẹ fi oore ọ̀fẹ́ yín gbà mí là ní orúkọ Jésù Kristi. Ẹ fi oore ọ̀fẹ́ yín gbà mí là. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi o, Ọlọ́run mi o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí oore ọ̀fẹ́ ò bá tó, ohun tí ọ̀tá ló máa ṣẹlẹ̀ á pàpà ṣẹlẹ̀? Ẹ jẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ kó lè yé yín dáadáa. Mo ní nígbà tí oore ọ̀fẹ́ ò bá tó nínú ayé ènìyàn, ohun tí ọ̀tá sọ sínú ayé ènìyàn pa ṣẹlẹ̀, kò ní í ṣe irú àdúrà téèyàn gbà, á pàpà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Òkodoro ni. Ìtúrẹ̀ mo ṣe máa ń sọ fún àwọn èèyàn wípé ká má máa béèrè fún oore ọ̀fẹ́ nìkan o, ṣùgbọ́n oore ọ̀fẹ́ èyí tó tó, sufficient grace. Ẹ now, ó dà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, mummy. Ẹ listen, bóyá ẹ̀yin ìyá mi ẹ ti máa rírò ẹ̀ rí ẹ yò, bóyá ẹ ti lọ church kan rí sọ pé ìránṣẹ́ Ọlọ́run tó wà ń bẹ̀ ó sọ pé, "Ah, àṣírí kan ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí Ọlọ́run fi hàn òun, pé ẹ̀mí Ọlọ́run ní kí wọ́n gbàdúrà fún alàgbà lágbájá." Wọ́n dẹ̀ pé alàgbà lágbájá jáde nítòótọ́, wọ́n ní kó kúnlẹ̀. Ohun tí ẹlẹ́mìí tàbí ìránṣẹ́ Ọlọ́run sọ ni wípé òun rí tí wọ́n fi hàn òun báyìí pé fence ya, ó dẹ̀ pa alàgbà lágbájá níbi tó dúró sí, ṣùgbọ́n kí ìjọ gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn má ṣẹlẹ̀. Ó yá ìgbàdúrà. Wọ́n gbàdúrà, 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 gbàdúrà. Bọ́n ṣe ń gbàdúrà làwọn tó lẹ́mìí tán mẹ́mìí, àwọn tí ò mẹ́mìí wọn ò mẹ́mìí. Àwọn yẹn gbàdúrà tìtara tìtara. Wọ́n gbàdúrà tán, Mr. Alágbèjà fúnra ẹ̀ ó tún fà àwẹ̀ sí lẹ́yìn ẹ̀ kí fence má bàa wó pa. Ṣùgbọ́n 2 weeks later, fence máa wó níbì kan, ó dẹ̀ wó pa alàgbà lágbájá. Kí lẹ́rù bó ṣẹlẹ̀ ń bẹ̀? Tó ṣẹlẹ̀ ni pé fún alàgbà lágbájá, oore ọ̀fẹ́ ò tó, insufficient grace lónìí, oore ọ̀fẹ́ yẹn ò tó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ Bíbélì ṣẹ́ni tá a máa ń ka Bíbélì yẹn, ẹ jẹ́ ká mo ní ká slow, ká máa wo ìṣẹ̀lẹ̀ ayé. Àwọn ọ̀rọ̀ yẹn èmi máa tu fún wa pé ohun tí mò ń sọ rèé o. Second Corinthians chapter 12 verse 9, Second Corinthians chapter 12 verse 9. Ẹ̀gbọ́n tí Bíbélì wí ni, ó ní òun sì wí fún mi pé oore ọ̀fẹ́ mi tó fún ọ, nítorí pé a sọ agbára mi di pípé nínú àìlera. Nítorí náà, tayọ̀tayọ̀ ni èmi òkùnkùn máa fi ṣògo nínú àìlera mi, kí agbára Kristi lè máa gbé nínú mi. Bàbá wa Paul ló ń sọ̀rọ̀ yẹn. Ó lóun gbọ́ ọ̀rọ̀ yẹn tọ́lọ́run ní oore ọ̀fẹ́ òun ti tó fóun, so it doesn't matter nínú àìlera òun, òun á máa fi tayọ̀ tayọ̀ máa fi yin Ọlọ́run, torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe kí ni o, ó ti tó. Kò ní forí hági ẹyọ, ayé ò ní sé bọ́.
Torí pé orí ọ̀fẹ́ tó tó òun ló ń gbé kiri. Ẹ tó yẹ la máa fi gbàdúrà. Máa mo sọ ẹ ṣáà pé inú àdúrà wa bí ìgbà tá à ń ṣe study ni, tá a dẹ̀ tún ṣe Bible study, tún gbàdúrà tẹ̀léra. Jésù Olúwa, nínú ọdún 2025, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín tó fún mi. Ah, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín tó fún àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín kó tó fún ìdílé mi. Bẹ́ẹ̀ ṣe máa mú nìyẹn. Oh Lord, in year 2025, let your grace be sufficient for me. Ah, let your grace be sufficient for my children. Let your grace be sufficient for my family. Ẹ̀yin Jésù Olúwa, ní ọdún 2025, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín kó tó fún mi. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín tó fún àwọn ọmọ mi. Ẹ jẹ́ kó tó fún ìdílé mi. Ẹ jẹ́ kó tó fún aya mi. Ẹ jẹ́ kó tó fún ọkọ mi. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ní ọdún 2025, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín tó fún mi. Ah, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà o. Ah, mọ́mì, ẹ tẹra mọ́ àdúrà yẹn dáadáa. Ẹ rí i pé àdúrà òpin ọdún là ń gbà yìí. Ó dẹ̀ ṣe pàtàkì gan nínú ayé wa. Ó yẹ máa gbàdúrà, ó yẹ máa sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Ṣe ẹ rántí pé mo ṣáà sọ pé ẹ̀mí Ọlọ́run sọ pé casualty máa pọ̀ ní ọdún 2022? Bí Ọlọ́run ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, mo gbàdúrà, mo lórí kìsì àpáta, mo pe Ọlọ́run kan ṣoṣo tí mo mọ̀, ìyẹn Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacobu. Mo bẹ̀bẹ̀ tó pé lóòótọ́ àfi ohunkóhun kún orúkọ Jésù Kristi, ní ọdún 2025, ẹnikẹ́ni nínú ìdílé yín kò ní bá wọn forí ko lórúkọ Jésù Kristi. A ò ní rí casualty kà nínú ìdílé yín lórúkọ Jésù Kristi. Ẹ irú àwọn wọ̀nyẹn, orí ọ̀fẹ́ Ọlọ́run ò tó fún wọn ní. Ah, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò kà sí, ohun tá a kà sí, àwọn kan ò gbọdọ̀ fi ṣeré o. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Ó níbi tí mò ń lọ nú ọ̀rọ̀ tí mo sọ yẹn. Fún àpẹẹrẹ, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n pe kinní kan ní alájì? Ǹjẹ́ jẹ́ mọ̀ bẹ́ẹ̀ pé wọ́n pe kinní kan ní alájì? Ẹ mọ̀, ẹ mọ̀, àdá fún yín tí yín jà ẹlẹ́mọ̀. Kinní kan jẹ́ alájì. Ọjọ́ kan tí mo kàn rí kinní kan, ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́. Wọ́n ní ẹnìkan jẹ ẹ̀pà nígbà tí wọ́n ní kò kì í gbọ́dọ̀ jẹ ẹ̀pà. Nígbà tó wá fẹnu kan ẹ̀pà yẹn, ẹnìkan fi ẹ̀pà sínú oúnjẹ tó jẹ, ó jẹ díẹ̀. Wọ́n ní tí ìbá ṣe pé ìlú òyìnbó tó wà, ìbá kan kúkú gífà ṣáá ni, pé ambulance ni wọ́n fi wá gbé. Tí wọ́n àwọn dókítà tó mẹ́rin lórí ẹ̀ kan tó lè rà padà. Ìjọ tí mo kọ́ gbọ́rọ̀ yẹn, ìjọ yẹn mo kọ́ gbọ́ nǹkan tó ń pè ní alájì rẹ̀ láyé mi. Mo ní àá, mo ní kílẹ̀ ẹ̀pà? Mo ní ẹ̀pà. Mo ti kọjú sí mọ́mì kan lẹ́gbẹ̀ẹ́ mi ni, mo ní, "Mọ́mì, ẹ̀ mo tún tí mo ti fẹ́ pàpà láyé." Òun tó dẹ̀ ni ohun tẹ́ ẹ̀ kà sí, ẹlòmíì ò gbọ́dọ̀ fi ṣeré mà. Torí ara ìtumọ̀ ẹ̀ la ṣe nídìí oore ọ̀fẹ́ tó tó. Ẹ gbà mo sọ fún yín o. Tẹ ṣẹ́rí, tẹ bá mú àdúrà ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀dùn, tẹ bá gbà mo ṣe ní ká gbà yẹn, ẹ má fi ṣeré ní oṣù January o. Mo sọ̀tọ̀ fún yín o. Àdúrà tòní ní bí Ọlọ́run ti bẹ̀tẹ̀ mi ẹ̀bẹ̀lẹ̀ tábàárẹ̀ tó ní alájì, á ní oore ọ̀fẹ́ láti jẹun tó bá wù láti jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ ní orúkọ Jésù. Mi ò sọ nípa orúkọ mi torí mi ò jẹ́ nǹkan kan. I'm just an ordinary guy like anybody on the street. Òótọ́ tó wà bẹ́ẹ̀ mo sọ fún wa yẹn. Mi ò ní ohunkóhun, kò sí nǹkan nínú ayé mi báyìí tí mo lè fi proud bí òṣèrúkọ Jésù. Mo ní ìgbàgbọ́ ẹ̀ dọ́kàn nítorí pé ohun tí ẹ̀mí Ọlọ́run sọ ni mo repeat. Tí a bá rẹni tí tó bá gbàdúrà, Ọlọ́run á fún ní orí ọ̀fẹ́ tó tó láti mú ohun tó bá wù láti mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ ó mà ṣe o. Kíní kan máa ń dùn mí nítorí pé àwa Kìrìsìtẹ́nì a ò kún fún agbára kan tó ń pè ní ìgbàgbọ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo sọ fún àwọn kan gbà kan so tí máa ṣe nǹkan pé ara ọmọ ọ̀dà, mo ní wọ́n bí èmi àṣẹ sickle cell ni. Mo popular ní daddy mi, University of Ìbàdàn náà ti ń ṣiṣẹ́. Hospital kan wà níbẹ̀, àdúgbò tán kọ́ hospital yẹn sí láyé ìgbà yẹn náà pè ní Jájà. Bóyá wọ́n ti change orúkọ yẹn o, bóyá wọn ò síbẹ̀, mi ò mọ̀ o, but Jájà ni wọ́n ń pe àdúgbò tán kọ́ hospital yẹn sí. Kò sí ẹni tó wà ní hospital yẹn tí ò dá mi mọ̀ tó wá jẹ́ òṣìṣẹ́ ní hospital yẹn. Driver wọ́n dìde fún ìṣẹ̀nà driver tá a máa gbé mi lọ, because pé mo jáde kúrò nílé, mò ń lọ school, ìyẹn ò mean pé màá sunlé lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n mo sọ ìtàn yẹn ní àwọn ibì kan. Ọlọ́run heal mi dénú ẹ̀jẹ̀. Èmi ò dẹ́ mọ̀ ọ̀hún tí lọ́dún kan ni A fẹ́ fill fọ́ọ̀mù kan ní wọ́n ní ká lọ ṣe ẹ, wọ́n ní àwọn kan máa wá ṣe blood test. Nígbà tí wọ́n máa fill ẹ, àwọn akọrúkọ akọ gbogbo ẹ̀, wọ́n dẹ̀ gba ẹ̀jẹ̀ wa, wọ́n fún, wọ́n fi code sí. Bàtà máa padà wá tán, máa kọrúkọ tèmi, máa rí copy fọ́ọ̀mù tèmi, mo rí i pé ó kíní kan náà kọ sí. Mo ní ókè, kò possible o. Mo ń sọ fún yín, mi dẹ̀ bí ọmọ tó ní sickle cell rárá o. Mo ń sọ, ṣé kíní kan wà, àwọn ẹ̀ka Ọlọ́run àtijọ́ ló ń ṣiṣẹ́? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àbáwá la sìn Ọlọ́run bí àwọn ará àtijọ́ mọ́ ní ìjọkọ́ Ọlọ́run ṣiṣẹ́ kárí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run fi yé wa wípé tí ní ọdún yẹn pé òun á fún àwọn yẹn ní orí ọ̀fẹ́ nípa tara, wọ́n á rí òun ní ojúkorojú, orí ọ̀fẹ́ láti jẹ nǹkan tó bá wù yín láti jẹ, orí ọ̀fẹ́ láti mú nǹkan tó bá wù yín. Mo sì bá àwọn dókítà ń kọ́ fún mi, ẹ má jẹ, ẹ má yẹ kí iyọ̀ wà nù jẹ yín, ẹ má yẹ kí kíní kan wà nù jẹ. Mo kàn rẹ́rìn-ín. Mo dẹ̀ gbàdúrà, mo sọ fún yín bí mi ṣe gbàdúrà yàtọ̀. Bàbá o, wọ́n ní kí n má jẹ iyọ̀, kí n má jẹ nǹkan tí ò dùn. Báwo is that even possible? Ọlọ́run ẹ̀ gbé mi ró, ẹ ti ó tàn, àṣe fọ́sẹ̀ 2 ẹ̀ tá a dẹ̀ gba clearance pé wẹ̀ a lè máa jẹ díẹ̀díẹ̀. Ẹ máa jẹ nǹkan tó wù yín sà níwájú Ọlọ́run àti ẹ̀mọ́ mi. Ẹ máa lè jẹ nǹkan tó wù yín lórúkọ, ẹ máa lè mú. Mo ṣàmù pé ẹ̀ ní mu gbó, ẹ̀ ní mu ògóró, ẹ̀ ní mu drug. Fúnra ẹ̀ rẹ́rìn, òótọ́ ni. Torí gbà tí mo sọ débi kan, mo á rò pé ẹ̀gbọ́n, ẹ jẹ nǹkan tó wù yín, ẹ jẹ nǹkan tó wù yín. Àwọn tó ń jẹ gbó wà dáadáa o. Èmi mọ̀ pé ẹ lè jẹ dé, ẹ lè jẹjẹkújẹ, ẹ lè mú kó mu àṣọ ẹ. Ṣùgbọ́n tó wá pé nǹkan oúnjẹ gidi, nǹkan rí, wọ́n ní ẹ gbọ́dọ̀ tọ̀, ẹ gbọ́dọ̀ yàgbẹ́, ẹ ní alájì, atẹ́gùn gbọ́dọ̀ fẹ́ sí yín, ẹ gbọ́dọ̀ rìn níbì kan. Bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, orí ọ̀fẹ́ Ọlọ́run tó tó láti paná àìsàn nú ayé yín, Ọlọ́run á fún yín lórúkọ Jésù Kristi. Orí ọ̀fẹ́ láti jáde, orí ọ̀fẹ́ láti wọlé, orí ọ̀fẹ́ láti gun plane, orí ọ̀fẹ́ láti wọ train, orí ọ̀fẹ́ láti wọnú boat. Ah, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ la fi ń ṣe irú nǹkan bẹ́yẹn. Orí ọ̀fẹ́ ìrìn àjò, ah, orí ọ̀fẹ́ ìtẹ̀síwájú, orí ọ̀fẹ́ ìdá nǹkan rere ṣe. Ẹ mọ́mí yẹn náà, táwọn bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé yẹn báyìí, yóò tán ni. Ó máa ní orúkọ Jésù, ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé, bọ́lá ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, 2025, ẹ parí ẹ̀ kẹ́ kó síbẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀ tẹ́ fẹ́ fi ṣe business náà, ẹ parí ẹ̀ kẹ́ rent ẹ̀ fáwọn èèyàn, kẹ́ máa gbowó sápò ara yín. Orí ọ̀fẹ́ tó tó nìyẹn. Jésù Olúwa, ní ọdún 2025, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ yín kó tó fún mi. Kì í ṣèmi nìkan, kó tó fún àwọn ọmọ mi. Kì í ṣàwa nìkan, kó tó fún gbogbo ìdílé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà ní ọdún 2025, ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín, ẹ jẹ́ kó tó fún mi. Ẹ jẹ́ kó oore ọ̀fẹ́ yín kó tó fún àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún ìdílé mi. Oore ọ̀fẹ́ yín tó fún mi. Ẹ jẹ́ kí aya gbàdúrà fún ọkọ pé kí oore ọ̀fẹ́ Jésù kó tó fún ọkọ òun. Kí ọkọ náà gbàdúrà fún ìyàwó ẹ̀ pé kí oore ọ̀fẹ́ Jésù kó tó fún ìyàwó òun. Bẹ́ẹ̀ ni bí a ṣe máa jọ gbádùn Ọlọ́run papọ̀ nìyẹn. Oore ọ̀fẹ́ Jésù, Olúwa kó tó fún mi, Olúwa kó tó fún mi. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Ẹ wo, mo rántí ní ìgbà kan, ó ti pẹ́ gan báyìí, wọ́n invite mi síbi kan sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́. Wọ́n á sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ tí ò tó. Níbi lecture yẹn, mo dé stage kan tí mo sọ pé oore ọ̀fẹ́ ó máa tó sí nǹkan tí kì í tó. Ah, bẹ́ẹ̀ lẹ́nìkan náà sókè, máa ń fún yẹn láàyè o. Either mo wàásù Sunday ni àbí mo ṣe Bible study ni, mo fẹ́ káwọn èèyàn máa dá mi dúró, kó máa béèrè question. Ẹ yo, ìgbà yẹn ni egungun mi máa ń le. Bẹ́ẹ̀ ni kí n sọ bẹ́ẹ̀. Láti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀, question máa ń ràn mí lọ́wọ́ gan. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ní daddy yẹn wá náwó sókè, mo ní kí ni? Wọ́n ní mo sọ pé oore ọ̀fẹ́ ńgbà míì kì í tó. Wọ́n ní kí ló fà á tí àwọn kan tí wọ́n fi máa ń ní oore ọ̀fẹ́ tí ò tó? Wọ́n làwọn fẹ́ mọ̀. Wọ́n á sọ fún mo ní, ṣé rí oore ọ̀fẹ́, ó dàbí kóló ni tá a fi ń save owó yẹn. Ìdí tá a fi ń pè ní saving ni pé a kì í lọ mówó bẹ̀ nígbà gbogbo. Ìdí nìyẹn tí saving ṣe ń jẹ́ savings account. Ẹ máa wo ìyàtọ̀ savings àti current. Ẹ̀rí current, savings. Savings túmọ̀ sí pé n tá à ń fi pamọ́. Ẹ that's why láwọn báǹkì yẹn, ó ní ìgbà tẹ́ gbọ́dọ̀ gbowó ní savings lóṣù kan tó fún yín ní interest. Bẹ́ẹ̀ náà ní orí ọ̀fẹ́ ṣe rí. So tó bá di ìgbà tí orí ọ̀fẹ́ yẹ kó wúlò fún yàn, inú savings orí ọ̀fẹ́ yín lọ́lọ́run á ti mú orí ọ̀fẹ́ yẹn tá a dàlú yín. So a cover ìṣẹ̀lẹ̀ burúkú tí ì bá ṣẹlẹ̀, orí ọ̀fẹ́ á wá cover ẹ̀ mọ́lẹ̀, kò ní jẹ́ kó happen. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ burúkú bá fẹ́ ṣẹlẹ̀, tí wọ́n á lọ sínú savings orí ọ̀fẹ́ èèyàn, tí n tó wà ń bẹ̀ tí ò bá ká tó yẹ kó ṣẹlẹ̀ yẹn, á ṣẹlẹ̀. Àlàyé tí mo lè ṣe ń bẹ̀ nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé lójoojúmọ́ òun lọ́lọ́run máa ń release orí ọ̀fẹ́ sínú ayé àwọn ọmọ ẹ̀.
Every day. So torí pé a ò ní ìdí ẹ̀ lójoojúmọ́ yẹn, Ọlọ́run á save ẹ̀ síbẹ̀. Nígbà tí àwọn ibi bá fẹ́ ṣẹlẹ̀, tí ọ̀tá bá dé, nígbà tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀ ikú, ṣe bí sọ fún wa pé ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Nígbà tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀ ikú, tọmọ yẹn bá fẹ́ tẹsẹ̀ àgẹ̀rẹ̀, tí kíní bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, oore ọ̀fẹ́ yẹn ló máa wá. Yẹn ni pé wọ́n á lọ múnú saving yẹn, ẹ̀yọ́ wọ́n á withdraw mbẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Ṣùgbọ́n tó bá ti wá rẹ̀ tó jẹ́ pé ìdà tí ẹ̀mọ́ tún gbé jáde, wọ́n gbàdúrà, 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 ó pàpà ṣẹlẹ̀, oore ọ̀fẹ́ ni ò tó. Ẹ kà kíní kan sí wa. Àwọn nǹkan tó bí ìbéèrè daddy yẹn, ibi tí mo ní ká lọ́nu Bíbélì nìyẹn pé kí ló fà á tí oore ọ̀fẹ́ ò ṣe tó? Kí ló máa ń deplete oore ọ̀fẹ́ ẹ̀yọ́? Kí ló máa ń jẹ oore ọ̀fẹ́ run mọ́ èèyàn lára tó fi jẹ́ pé nígbà téèyàn bá nídìí oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ò ní tó mọ́? Titus chapter 2 verse 11 and 12. Titus chapter 2 verse 11 and verse 12. Bẹ́ẹ̀ sọ pé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ẹ máa gbọ́, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ṣẹ́yìn náà ti gẹ̀ẹ́tẹ̀ bẹ́ẹ̀? Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ó wà fún gbogbo ènìyàn. Yẹn ni pé àwọn tó ti ní ìgbàlà, wọ́n ní regular regular dose of the grace of God. Ṣùgbọ́n verse 12 yẹn ló jẹ́ kó wá rí àṣírí pé oore ọ̀fẹ́ lè wà ní àkáǹtì ènìyàn, kéèyàn deplete yẹn, kéèyàn waste ẹ̀, tí ò wá ní rí oore ọ̀fẹ́ nígbà tó bá necessary láti lo oore ọ̀fẹ́. Verse 12 wá ní ó ń kọ́ wa pé ká sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé, ká deny. Èdè kan tó yìnbó yẹn sọ ni, ó ní teaching us that denying ungodliness and worldly lust. Ó ní ó ń kọ́ wa pé ká sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Ohun tó ń fà á tí oore ọ̀fẹ́ ṣe máa ń kùnà mọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, tó máa waste dànù, tí ò ní rí lò nígbà tó yẹ kó rí lò, òun ní ẹ̀ṣẹ̀, àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ara. Nígbà tí àwọn ẹ̀ṣẹ̀ wọn yẹn, wọ́n kàn máa waste oore ọ̀fẹ́ dànù ayé ẹ̀ ni. Tí load mi bá ti dé báyìí, wọ́n á ti waste ẹ̀ tán. Ẹ̀yọ́ tẹlomi, wọ́n á ti waste ẹ̀, wọ́n á ti kú, ó bóyá ti kú 4, ó dẹ̀ nílò oore ọ̀fẹ́ tó 15. That's why tó pé sufficient grace yẹn ni ẹ̀yọ́ òun ló yẹ ká ṣiṣẹ́ fún. Tó dẹ̀ mo ti fẹ́ ká gbàdúrà yìí ná ká tó tẹ̀síwájú pé Jésù Olúwa, ní ọdún 2025, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Èmi máa ń gbàdúrà yẹn dáadáa o. Kọ́lọ́n má jẹ́ kí n kó lójú ọ̀nà ẹ o, kí kókó oore ọ̀fẹ́ kó lè tó fún mi. Ojoojúmọ́ máa ń gbà. Gbogbo pé afẹ́ tó afẹ́ yàgbẹ́ ìkòkàn mi nínú àdúrà o. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run àtòrí ọ̀fẹ́ ó tàn. Oh Lord, in 2025, make me walk in your way so that God's grace will be sufficient for me. Jésù Olúwa, ní ọdún 2025, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà ní ọdún 2025, bàbá, ẹ mú mi rìn ní ọ̀nà yín ní ọdún 2025. Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ kó lè tó fún mi, kó oore ọ̀fẹ́ yín lè tó. Ẹ mú mi rìn, Olúwa, ẹ mú mi rìn, Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Mo rántí ní ọdún yẹn lọ, mo ń sọ fún wa, àánú àwọn yẹn máa ń ṣe mí tán jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹ bọ́ jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, ẹ yo, wọ́n á fara wé àwọn ẹlẹ́ṣẹ̀. Òní táwọn ẹlẹ́ṣẹ̀ ń fẹ́ làwọn bá wọn kọ, ìgbé ayé àwọn ẹlẹ́ṣẹ̀ làwọn náà bá wọn rìn. Wọ́n á ṣe yẹn tán, wọ́n á tún lọ, wọ́n á tún dé iwájú Jésù jọ Sunday, Olúwa, Olúwa wa. Ah, màá ní yé ẹ̀dẹ̀ ń waste orí ọ̀fẹ́ lọ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ah, màá ní yé ẹ bá wọn ṣe ń waste orí ọ̀fẹ́. Ah, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo rántí lọ́dún kan, ó ti pẹ́ gan báyìí, nígbà tí mo ń ṣiṣẹ́ ní publishing company kan. Iṣẹ́ tí mo ń ṣe ní public company yẹn, ó ní kí n assist manager nínú gbogbo ẹ̀, pàápàá nínú ẹ̀yọ ètò ìṣúná owó. Mo bá ṣe ní manager mi, ó reckless bíi Kristẹni ni o, alàgbà yìí ní ṣọ́ọ̀ṣì o, òótọ́ tó alàgbà ni o. Ṣùgbọ́n mo fẹ́ lè sọ pé ǹjẹ́ kì í ṣe òní champion àwọn alágbèrè tí mo ti mọ̀ ní gbogbo ayé mi. Kò sí nǹkan tí ò lè mú lọ́tí. Alàgbà ní mi ní dárúkọ ṣọ́ọ̀ṣì, mi ní dárúkọ ṣọ́ọ̀ṣì láyé gbà yẹn. Alàgbà ni o, ó mutí ju in fact àwọn tó ń ṣe bíúrì mi rò wọ́n mọ ìlàjì ọtí tí màá yẹn mu.
Obìnrin ṣáà ní lójoojúmọ́. Àwọn ìyá kan tí táyé ò yẹ mọ́, Ọlọ́run dáríjì. Nígbà yẹn, ó ní alias tó máa ń fún mi. A ní ẹ lọ pé boring guy yẹn wá. Ó mọ orúkọ mi o, ṣùgbọ́n ó ti pè mí ní gbogbo ìgbà pé kí ló ṣe mí, mo ti wà tó boring, mo wà tó boring, bó ṣe máa sọ nìyẹn. Ó ní mo máa mú kó ń bì nígbà míì pé, "Ah, kí ló dé?" Mo mọ̀ tí torí a ní fridge ní, a ní eatery níbẹ̀ yẹn, àwa la ní company wa lónìí. Ẹni ara mú mọ́tì, ara mọ́tì, ara mọ́tì tó kọ́ ní manager ó crate beer ni, kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀ náà, tó pé MD wa tó níbẹ̀, òun náà mú, tó bá wá ọjọ́ mú ni. Ẹ̀yàn ọmọ Ọlọ́run, àdúrà la fi ń bẹ̀rẹ̀ ibi iṣẹ́ láràárọ̀. Àdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Tó bá dẹ̀ gba àdúrà, oh God, tí manager mi tó bá pray lórí àdúrà, ẹ̀rù á bà yín. Àwọn òyìnbó burúkú burúkú á bẹ̀rẹ̀ gan, "I command, I declare." Ibi tí mò ń lọ rèé, èèyàn ọmọ Ọlọ́run. Ó kàn di ọjọ́ kan ní ọjọ́ Thursday lọ́jọ́ yẹn, ní nǹkan bí aago 10:30, lákàrí àwọn mọ́tò bíi mẹ́ta kan, wọ́n kàn drive wọnú compound ọ́fíìsì wa. Àwọn kan bọ́ọ̀lẹ̀, wọ́n kọ́ fọ́ etí gate man wa débi pé ó kàn wọ́n fọ́ òun gan mọ̀gá tó ń ṣílẹ̀kùn lódìlódì, ó fẹ́ lè gbé géètì rú níbi tó ṣílẹ̀kùn yẹn dé. Lọ́ba wọlé kíá, wọ́n fi handcuff sí gate man lọ. Àwọn wọ̀ lójú window báyìí. Ah, àti ẹ̀kọ́ ròbí armed robber ni, àwọn armed robbers. Ah, armed robber ti dé. But ìgbà tí wọ́n fi handcuff sí gate man wa lọ́wọ́, àti wọn, ah, kí ló ń ṣẹlẹ̀? Before you know it, MD wa ẹni tó ní company yẹn ló bá bọ́ọ̀lẹ̀ ní mọ́tò níkà nìkan ló wà ń di ẹ̀. Bó ṣe sanra tó, ah, bí àlá ló ṣe ṣe wá. Lédè kan, èèyàn ọmọ Ọlọ́run, ẹ má bínú, mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ àdúrà yìí kó yé yín dáadáa ni pé ní ọdún tó ń bọ̀ yẹn, ẹ jẹ́ ká wá Ọlọ́run rí, ẹ jẹ́ ká bọ́ lọ́wọ́ ẹ gbàdúrà fún mi. Ẹ̀yin fúnra yẹn wá Ọlọ́run rí, ẹ jẹ́ ká jọ sin Ọlọ́run yìí, ẹ jẹ́ kí Ọlọ́run dá ẹ̀yin náà mọ̀. Ìgbà yẹn ni ìmọ́lẹ̀ á tàn sí ọkàn yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run náà, gbogbo àwọn táwa níbẹ̀ yẹn pátá, òun náà bá àwọn kan zip ties ní kíní yẹn ló bẹ̀rẹ̀ sí fi sọ́wọ́ àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí fi sọ́wọ́ àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí mú wa jáde ní kọ̀ọ̀kan. Wọ́n interview wa, ṣé nǹkan tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé torí wọ́n simple náà fi wá sí pé ibo ni drug wà níbí. Àṣẹ drug baron lóní company wa, a ò mọ̀. Wọ́n search everywhere, wọ́n search ọ́fíìsì ẹ̀, wọ́n kó àwọn laptops, wọ́n kó. Hey, Ọlọ́run mi, ọjọ́ tí mò ń sọ yìí, mi lè gbàgbé láéláé. Wọ́n bó ṣe wọ́n march àwọn èèyàn, wọ́n march wọn lọ sínú mọ́tò, ó yá, pẹ̀lú handcuff lọ́wọ́ tàbí zip tie. Ètò ṣe rí manager wa, wọ́n nà ní ọjọ́ yẹn débi pé toró náà sanra díẹ̀, wọ́n nà débi pé wọ́n má kàn wá, ó kàn fún ikùn ẹ̀ lẹ́sẹ̀ ni, wọ́n dẹ̀sẹ̀ bokùn ẹ̀ lójú mi, ẹ̀rù bà mí. Ẹ̀rí kò pẹ́ ni arábìnrin kan wọlé, young lady ni. Bó ṣe wọlé báyìí, gbogbo àwọn ọkùnrin tó gbé bọ̀dá gbọ́n wọ́n kàn bẹ́ẹ̀rì ni. Ló kàn bèrè, Yes." Ó kàn náwó sí ẹ̀ńtán náà, oníkíni, ó ní manager bí oníkan lọ ju sínú mọ́tò. Ẹ̀jọ̀ ta ló kàn tó máa ní manager àti kan? Èmi tí mi lẹ́ran lára, mo fẹ́ lè máa yàgbẹ́ sára. Ó kàn náwó sí mi níbi láàrin èèyàn. Ó ní, "What's your name?" Ìjọ yẹn mo mọ̀ pé èèyàn lè gbàgbé orúkọ ara, èèyàn lè gbàgbé orúkọ ara ẹ̀. Wọ́n ẹnìkan súnmọ́ mi, ó fẹ́ ní kó dọ̀, ó fẹ́ fìdí ìbọn gba orí mi, ṣé mi ò gbọ́ ni? Ó ní, "What's your name?" Ó wá ní kí n calm down, kí lórúkọ mi? Mo ṣàfi agídí sọ pé Sàámú ni mò ń jẹ́. Ẹ̀yọ́, ó dẹ̀ sọ fún mi níbi tí mo wà níwájú Ọlọ́run àti ènìyàn, ó ní, "Get out of this place." Níwájú Ọlọ́run alààyè àti ènìyàn, ó ní kí n get out of this place. Mi ò kọ́kọ́ gbọ́. Àṣẹ tí ìbẹ̀rù bá mú yàn, àṣeyàn kì í gbọ́ràn mọ́. Lẹ́nìkan wà lẹ́yìn mi nínú àwọn EFCC yẹn, ó kàn fọ́ tí orí mi síwájú ni, àbí àwọn drug ni, NDLEA, ṣé wọ́n ní NDLEA ni. Ó kàn fọ́ tí orí mi síwájú ni, ó ní etí ẹ̀ dín ní. They say, "Get out of this place." Mo wá jáde kúrò nù building yẹn, mo wà ní compound, mo wá ra rìn. Mo ń retí ìgbà tí ìbọn máa. Ìgbàgbọ́ mi ni pé wọ́n ní kí n máa rìn bí wọ́n fẹ́ pa mí, torí nígbà yẹn lọ́wọ́, a máa ń gbọ́ dáadáa pé àwọn ọlọ́pàá wọ́n á ní kí àkíyèsí wọn máa lọ, wọ́n ti free yẹ. Tó bá ti lọ bẹ́ẹ̀, wọ́n kàn yìnbọn pa ni. Ẹ wo, Jésù, Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi. Títí mo fi dé géètì, tí mo fi jáde, wọn ò mi rí ìbọn kó dún. Ìṣẹ̀ tí màá fi dúró ní bus stop tó wà níwájú ọ́fíìsì wa wá mọ́tò, eré ni mo bá délé ẹsẹ̀. Ẹni tí ó yá jù tán filẹ̀ ní ọ́fíìsì wa lọ́dún yẹn lọ́hùn, ó lo oṣù 7 ní ọgbà wọn nù sẹ́ẹ̀. Dòní mi ì lè ṣàlàyé fún ẹni ẹ̀dá àlàyé kankan. Ọlọ́run kan ò ṣàlàyé ẹ̀ fún mi díẹ̀ tí obìnrin yẹn fi náà sí pé kí n máa lọ. Ibi tí mò ń lọ bẹ̀ nìyẹn, orí ọ̀fẹ́ tó tọ́.
Oore ọ̀fẹ́ tó tó. Tí a bá sin Ọlọ́run dé ojú ẹ̀, a ó kàn máa rí owó yẹn á máa wá, kò ní yé èèyàn. Tí ọ̀nà Ọlọ́run bá ti yé yín, kì í ṣe Ọlọ́run mọ́. Ẹ gbà mú sọ fún yín. Jésù Olúwa, ní ọdún 2025, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ lè tó fún mi. Ẹ mú àwọn ọmọ mi náà rìn ní ọ̀nà yín o, kí oore ọ̀fẹ́ yín lè tó fún wọn. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà, Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ yín lè tó fún mi. Ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ yín lè tó fún mi. Ẹ mú mi rìn ní ọ̀nà yín kí oore ọ̀fẹ́ yín lè tó fún mi. Ẹ dákun, ẹ jẹ́ á máa gbàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á dákẹ́ àdúrà. Olúwa, ẹ mú mi rìn ní ọ̀nà yín. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Ah, Ọlọ́run mi ò fẹ́ ká sáré gbàdúrà yìí ká tó lọ sínú àdúrà nù wa. Hebrew chapter 12 verse 15, mo rí ọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù mbẹ́. Ẹ̀yìn ó dẹ̀ ní ìdí ká gbàdúrà. Ó ní Hebrew 12:15, ó ní ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run, kí gbòǹgbò ìkorò kan má bàa hù sókè kí ó sì yọ yín lẹ́nu. A sọ fún Ọlọ́run, Jésù Olúwa, ní ọdún 2025, gbòǹgbò ìkorò kò ní hù nínú ìdílé mi. Oh Lord, in 2025, the root of bitterness will not spring up in my family. Ẹ̀yọ́ ní Jésù Olúwa, ní ọdún 2025, gbòǹgbò ìkorò kò ní hù jáde nínú ìdílé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo gbàdúrà ní ọdún 2025, gbòǹgbò ìkorò kò ní hù jáde nínú ìdílé mi, kò ní hù jáde, kò ní hù jáde. Irọ́, kò ní hù jáde. Gbòǹgbò ìkorò ní hù jáde nínú ìdílé mi. Gbòǹgbò ìkorò ní hù jáde nínú ìdílé mi. Gbòǹgbò ìkorò ní hù jáde nínú ìdílé mi. Gbòǹgbò ìkorò ní hù jáde. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Ẹ dákun, ẹ já lọ gbàdúrà, ẹ já lọ gbàdúrà nù. Ẹ já bẹ̀bẹ̀ fún ohun tá bẹ̀bẹ̀ tá a béèrè fún. Kí ẹ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe 2025? Ó yẹ máa gbàdúrà. Ẹ má dákẹ́, ẹ máa gbàdúrà. Ẹ má dákẹ́ o. Ẹ dákun, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. A ti gbé ẹnu lé ní Israẹli báyìí. Wọ́n ti ń ṣe countdown wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti ń gbé ẹnu lé báyìí. Ó kù díẹ̀ báyìí kárárí wọ̀. Ó kù tíntìní báyìí kárárí wọ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú ẹ̀yìn ní ọ̀dọ̀ wa pè ní ìṣẹ́jú belenja ni. Ẹ máa fi béèrè, ẹ máa fi bẹ̀bẹ̀, ẹ máa fi ṣìpẹ̀. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ ńlá yìí tẹ́ fún wa. A yìn yín nítorí pé ṣé, nítorí pé àánú yín dúró láéláé. Àjúbà yín ò, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run lánàá, lónìí àti títí láéláé. Bàbá, Olúwa, gba ọpẹ́ wa. A yìn orúkọ yín ò, nítorí pé àwa rèé lọ́dún tuntun, àwa rèé ò lọ́dún tuntun. Jésù Kristi Olúwa, gba ọpẹ́, gba ẹ̀yìn wa. Bí ẹ ti wọ ọdún 2025, lórúkọ Jésù Kristi, ẹ wọ̀ ọ́ pẹ̀lú ìsúre lórí. Mo ní Ọlọ́run ọ̀run súre fún yín. Èrè àkọ́kọ́ tẹ́ ẹ máa gbà lọ́dún tuntun náà rèé. Mo sì súre ọ̀hún fún yín ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, pé Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob yóò fún yín ní oore ọ̀fẹ́ tó tó ní orúkọ Jésù Kristi. Àwọn ọmọ yín gba oore ọ̀fẹ́ tó tó, ọkọ yín gba oore ọ̀fẹ́ tó tó ní orúkọ Jésù. Aya yín gba oore ọ̀fẹ́ tó tó ní orúkọ Jésù Kristi. Ìdílé yín gba oore ọ̀fẹ́ tó tó. Oore ọ̀fẹ́ tó tó tí Ọlọ́run pinnu rẹ̀ fún wa lórúkọ Jésù Kristi, ẹ ó rí ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀rẹ́ yín ti ọdún yìí, ní orúkọ Jésù, Ọlọ́run yà sí mímọ́. Mo ní ní ọ̀pọ̀lọpọ̀ ó di irúgbìn báyìí mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ tí ń gbìn báyìí lórúkọ Jésù Kristi, yóò máa mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ jáde wá lórúkọ Jésù Kristi. Ẹ̀rí yín ni mo fẹ́ gbọ́ o ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí ò ní ṣàkì lẹ́nu yín lórúkọ Jésù Kristi. Ẹ lanu báyìí lórúkọ Jésù Kristi, ẹ ó máa sọ ẹ̀rí léraléra lórúkọ Jésù Kristi. Ojú ò ní tì yín. Mo ní ní orúkọ Jésù, ojú ò ní tì yín. Ẹ ó sì máa yin Ọlọ́run ṣá ní ọdún tuntun yìí. Ògo ní fọ́nrán lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ǹjẹ́ kí ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ ti ẹ̀mí mọ́, kó máa bá yín lọ. Mo nínú ọdún yìí, láti ìṣẹ́jú ní ìsinsìnyí lọ dé òpin rẹ̀ lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ yẹn yóò máa bá yín lọ, yóò bá yín rìnrìn àjò, yóò bá yín padà sílé ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ yẹn yóò bá yín ṣiṣẹ́ papọ̀ ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ yẹn lórúkọ Jésù Kristi, níbikíbi tí ẹ bá fẹ́ lọ lórúkọ oore ọ̀fẹ́ yẹn á tẹ̀lé yín, yóò tún wà nílé. Ògo Ọlọ́run yóò farahàn, agbára wà láàyè Ọlọ́run yóò ṣiṣẹ́ fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord. Hallelujah. Thank you and God bless you.
Wá síwájú mi.
Wá síwájú mi o.
Wá kẹ́yìn mi.
Ìwọ ni Alpha bàbá.
Wá síwájú mi.
Wá síwájú mi